Thank you so much for this, winning the Best Lead Actor AMVCA 2025. I'm extremely excited about this, and honestly speaking, this is an acknowledgement of the very hard work that we do. All right, this means a lot to me. I couldn't actually say a word on the stage. I broke down just because I never saw this coming. I only do my thing, put in all efforts, pay attention to details, and this is coming to tell me that you are appreciated. Thank you so much.
Yakomaisi. Congratulations.
Thank you so much.
Yakomaisi. Congratulations.
Rọ̀bùkà fàtàdà wàlásàófà yòtíkà rọ̀bùkà. Yóò tó, yóò tún ṣẹ́kù láìla, yóò tó, yóò tún ṣẹ́kù. Àwa ṣẹ́gun ẹ̀ka àrẹ̀ yìí tá a ṣe ya mọ̀kọ́ta ọ̀pọ̀. Ẹ jẹ́ kó máa pọ̀ sí, ká máa lékè wọn, ká máa lékè wọn, ká máa gbé wa lékè nípa lórúkọ jẹ́. Ọlọ́run á máa dún tiẹ̀ o láti Ọlọ́run á máa dún tiẹ̀, Ọlọ́run á máa fún ẹ ṣe. Ìwọ ló ń gbà sí ìdílé ìgbà àdàkùn Ọlọ́run dábẹ́ àṣà náà kò ní fàyà. Nígbà táwọn yòókù ẹ̀tẹ́jọ́ ń gbé ga, Ọlọ́run kò ní fàyà. Àdìgbà kó ẹ̀yin ọmọ tẹ kó sínú iṣẹ́ tẹ̀ ń gbà sí àná àṣà náà ní fàyà mọ́ ẹni orúkọ náà torí bá ẹni tí ó bàjẹ́ kò ní súnmọ́ yín. Tó bá wà bẹ́ẹ̀, Ọlọ́run á bá lè láìla ìlàlá. Alibarika tó kù àwọ̀ ilé yìí, abiṣẹ́ ńlá.
Any problem?
Abowó ńlá, abiṣẹ́ ńlá, abiṣẹ́ ńlá, abowó ńlá, láyé náà àti ní fatia.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run dákun ṣe fún wa. Ọlọ́run dákun má dààmú wa, Ọlọ́run dákun má fìtínà wa, Ọlọ́run dákun má yẹ̀yẹ́ wa. Àpọ́nlé tó o ti ń fún wa láti bẹ̀rẹ̀ ayé òní kò mọ fún wa títí lọ láéláé. Dádì, àwọn ni wọ́n ní agbádá ńlá tí gbogbo wa ń bù ń bẹ̀. Onífìlà ń bu tiẹ̀, oní bùbá ń bu tiẹ̀, oníṣòkòtò ń bu tiẹ̀, kò ní tán bẹ́ẹ̀ inshallah. Bẹ́ẹ̀ ṣe wá ń bù tẹ́yìn náà wá ń dágbádá lórí ẹ̀yin ọmọ ẹ mọ̀ dá complete ni pẹ̀lú òkú Ọlọ́run, tẹ́yìn náà tún máa fi lọ́mọ lọ́wọ́ inshallah. Àwa ní rí dààmú, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ wa. Ẹni tí ó yẹ̀yẹ́ wa, Ọlọ́run ò ní gbé súnmọ́ gbogbo yín. Ọlá títóbi Ọlọ́run àtìlẹ́yìn ànábì ọlá gbogbo ayé gbígbàdúrà ní Mọ́kà àti Mọ̀dínà, ìlọsíwájú ìlọsíwájú lẹ́bí yóò mọ̀ rí, àní rí ọ̀pọ̀ sẹ́yìn. Ọlá láìláìlàlá, ọlá láìláìlàlá, ọlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bismillahi iná àtọ́ iná. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ọba tó ṣe wá láàrínkọ́ ṣe kò ní ṣe wá láàrínkọ́. Ọlọ́run ṣe wá kò dá láàrínkọ́ ó ṣe lè ṣe wá má ṣe wá làlá ìlà ìlà ó máa dá sọ làlá ìlà ìlà. Ọlá yìí fatia, ọlá títóbi fatia, ọlá ìtàn ti ké káàkiri gbogbo àgbáyé lé, ọlá ìtàn ti ké tó ké lọ́wọ́lọ́wọ́ báyìí máa ké káàkiri àgbáyé, ọlá títóbi fatia nínú Al-Qur'an, ọlọ́mọ ṣáà máa gbàdúrà lára.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ìyá yìí náà ṣàdúrà.
Àmín. Ní wàá ṣàdúrà.
Alihamdulilayi, alihamdulilayi, Alihamdulilayi.
Alhamdulillah.
Ọlọ́run, adúpẹ́ fún Èyí tó fi lé wa lọ́wọ́ yìí.
Alhamdulilayi.
Jẹ́ kó jẹ́ bẹ̀rẹ̀ oore, jẹ́ kó jẹ́ bẹ̀rẹ̀ oore fún Abdulateef Olúwafẹ́mi.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá kò ní takú síbẹ̀. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ẹ̀mí dúdú, ìfàyàbalẹ̀ Ọlọ́run á sọ̀kalẹ̀ sáyé gbogbo pátápátá. Gbogbo èyí tẹ wá gbárùkù tẹ̀ ń dúró tẹ̀ nìkan tẹ̀ ní kó ṣeé ṣe, Ọlọ́run ní padà lẹ́yìn. Gbogbo ẹ̀yin group member, gbogbo ẹ̀yin artist, gbogbo ẹ̀yin ẹbí, Ọlọ́run ní padà lẹ́yìn. Ṣàlà oore ìdùnnú, Oore ìdùnnú lọ́rọ̀ bàbá ṣe fún ìdílé ìdílé wa, ọlá àti tóbi àlùfáà. Mo sọ lẹ́ẹ̀kan, mo níbẹ̀rẹ̀ oore lélẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún mi. Ìbẹ̀rẹ̀ oore ni ó máa gbà yí tó jù mí lọ. Ọlá àti tóbi àlùfáà, ọlá kún fáyà kún, ọlá gbogbo bó ti ṣe láhó láwọ̀ lápáta ìlànà ilẹ̀ ẹ̀sìn lẹ́nìí. Ọlọ́run àwọ̀lá pé owó oníbẹ̀rẹ̀ owó òjò ní lókun ẹ̀, nítorí pé òun á pè lọ́sàn-án lóru, àwa náà ní kankan tá a fi kún un. Ọ̀là láhó láwà lápáta, ọ̀là àmìnà mẹ́ta, àmìnà, ọ̀là àmìnà, àmìnà yàrá. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Torí ìfẹ́ la ṣe dá olólùfẹ́.
Nítorí tiẹ̀ lọ́lọ́run ṣe dá mi.
And so, guys, for the love we have for you, we made something really beautiful for you on Netflix.
Seven Doors. Show us love by subscribing. Watch. You would love it. Trust me.
Thank you very much.
Thank you.
Ademi,
Olólùfẹ́ mi.
I love you very much.
Èmi náà nífẹ̀ẹ́ gan-an.
Obi.
Ìyàwó mi.
Your family supports it and it is your birthright. Please don't decline this offer.
Kò lè jáde kó ń bẹ̀ yẹn la.